Good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa mix papọ̀ ní ibi báyìí. Thank you so much, guys, for joining me. Thank you for your love. Thank you for always coming back to this channel. Don't forget to visit our other channel, History with Arewa. And also, don't forget, for any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this place. I appreciate every single one of you once again. And I really love you all. Thank you so, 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 so much for coming back here. Ẹ bá mi wá nǹkan fìdí lé, grab a chair and let's reason some matter together. Thank you so much, guys, for joining me. And also, don't forget to patronize all the vendor, the advert that I bring to this channel. Ẹ kú mọ̀ pé àwọn ò kí ń gbé nǹkan tí kò bá ṣọ̀ wá fún wa ní orí ètò yìí. And also, for the agbo that I spoke about, àwọn èèyàn tí ń kó jẹ ní rush rush, àwọn èèyàn tí ń ṣùrùbò. Tó bá ní any infection, yeast infection, sometimes you are trying to conceive and it's actually infection that is not making it possible, or you want to over 40 years going to menopause and ó dẹ̀ fẹ́ bí ọmọ, wá lo àgbo ìṣe, wá lo cleanser yìí. Or ò tẹ̀ ń ṣe pé bóyá o fẹ́ bímọ, ṣùgbọ́n o fẹ́ fọ gbogbo inú ẹ̀, o fẹ́ fọ gbogbo ìdọ̀tí ara ẹ̀ kúrò, ṣó yé yín? Bóyá toilet infection ni, or maybe yeast infection, bacterial infection or viruses, any infection whatsoever, wá lò ó, dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Wá clean, wá get cleanser yìí. You call them or you message me on WhatsApp and I'm gonna give you their number. Kò yọ ọkùnrin sílẹ̀ o. I'm talking about those that are trying to conceive, or ìwọ obìnrin tó jẹ́ wípé o ò tí ì rí nǹkan oṣù ẹ for many, for many years, o dẹ̀ fẹ́ conceive. Ẹlòmíì, period ẹ̀ ó ti cease for many years, or period ẹ̀ ń wá, ó ń ṣe sége sége, kò stable, or ọkọ àti ìyàwó wọn fẹ́ conceive. Ṣe rí ní ìgbà míì, it could be the husband that is even suffering from real low sperm count or something like that. So sometimes ó máa ń better bí obìnrin ṣe ń ṣe ájò títí ẹ̀ náà, kọkùnrin náà ṣe, because it could be ó ti bímọ rí, ọkùnrin ó ti bímọ rí, àbó ti fóbìnrin lóyún rí, does not mean pé ò lè ní low sperm count o. Bẹ́ẹ̀ ni, low sperm count tó dẹ̀ dẹ́lẹ̀mú, ó lè fi bẹ́lòmíì sùn kó doyún. So nígbà míì náà, èèyàn lè ti ra méjèèjì náà papọ̀, so kọ́kọ́ lò kíyàwó náà lò. Ṣùgbọ́n pé cleanser tó bá des tó máa fọ gbogbo ìdọ̀tí ara ẹ, tested and confirmed ni. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo lò ẹ kú mọ̀ pé mi ò ní gbé nǹkan tó ṣe kinní wá sí ibi báyìí. Kó o pè wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ní o, +234 70 63 55 95 91. Let's move on. I'm sure we all know there is a video that I saw that I want to say something on. And also, happy Independence Day to the Nigerians, that is the ones that are still in location 9. Happy Independence. Baba Bubu, happy independence to you o. Àti ẹ̀yin lápapọ̀ tí ẹ bá wà ní ìlú ọ̀tẹ̀ inclaim tẹ́ jẹ́ ọmọ Nàìjíríà. Happy independence to you. Ṣùgbọ́n nobody should come and greet me happy independence, because what are you celebrating, for crying out loud? Kí ni ó ń dùn nínú yín tẹ́ ẹ̀ ń celebrate? Kí ló work nílùú Nàìjíríà tó worth pé kíyàn máa celebrate? Kí ni celebration? Ìgbà tẹ́ ẹ gba independence àti ìgbà tẹ́ ẹ wà yìí, kí ni ìyàtọ̀ tó ti bá ilé ìgbésí ayé yín tó nídìí kẹ́ ẹ máa jubilate pé ẹ pé ọmọ 61 years tí ẹ dẹ̀ ní nǹkan kan tó show for it? I'm not part of that. The speaker or spokesperson of the Northern Elite Forum, ìyẹn Hakeem Baba Ahmed, he posted something that when he posted to go and see his parents in a, ṣé Mauritius àbí Mauritius lórúkọ ìlú yẹn ni, Mauritania rather, Mauritania, yeah. He posted, people started dragging him. He posted and said, "Many people think I will be ashamed of my father's origin, Mauritania. I'm not. I am humbled by his and our Nigeria mothers' contributions and that of our generation of Nigerians. They had and brought up some people that they had and brought up. Some people don't know their fathers, know Their fathers. I'm here and I'm wondering. So you are not even a Nigerian. You are even, by the way, this man is not even a Nigerian. You are even a foreigner in Nigeria. And then please, what gave this man the audacity to be talking to the indigenous Southerners like that? Like, I just want to understand. O kì í ṣọmọ Nàìjíríà. Ó dẹ̀ wá ń sọ̀rọ̀ ṣàkàlà ṣàkàlà fún àwọn tó jẹ́ indigenous gangan láti South. Ló ń sọ̀rọ̀ ṣàkà sí wọn níwọ̀ tó jẹ́ pé ọmọ àtọ̀húnrìn wá ni ẹ́. Ìwọ tó jẹ́ wípé wọ́n gbé ẹ wá ni. Ó wá ń sọ̀rọ̀ ṣàkàlà fún àwọn tó jẹ́ wípé orí ló fi sọlẹ̀ sí ìlú Nàìjíríà yẹn. Abẹ́ máa wo nǹkan báyìí o. A foreigner ó ń sọ̀rọ̀ ṣàkàlà fún àwọn tó nílé. Èé o. Wonder shall never end. Wọ́n tún wá sọ wípé àwọn northerners náà tún sọ kọ́nú wọn sọ pé no presidency for the South, zoning not constitutional, says like the 19 northern governors. And me, I am here wondering, please o, can't the 17 southern governors also declare that no power shift, no federation again? Like, what are the southerners governors doing when the 19 northerners are telling you people that one? So ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ 17 northerners, southerners yẹn, ẹnu yín ò wá kò kẹ́yìn náà jòkó ọ̀rọ̀ sí wọn lọ́rùn. Abẹ́ máa wọ nǹkan báyìí, gbogbo ẹ̀yin governors tẹ́ ẹ dìbò fún ni o. Ẹ wo ọ̀rọ̀ táwọn northerners governors ń sọ, ẹ̀yin governor tí bíbá ẹ̀yin náà lè dá padà fún wọn pé tí power bá shift, á jẹ́ wípé kò sí federation mọ́ nìyẹn. Kẹ́yìn náà jòkó ọ̀rọ̀ padà sí wọn. Abẹ́ máa rí báyìí lẹ́yìn ṣe pé ọmọ àlè ni yín o. Let me show you the video that I saw before I go continue.
Wow, wow, wow! Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò tí ì yí padà o, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Tima House of Gold and Tima Styles. Àwa náà ni o. A wà lórí Instagram @TimaStyles. A wà lórí TikTok @Tima01. Ẹ patronize wa. Ṣé gold lẹ fẹ́ ni? Ṣé àbáyà lẹ fẹ́ ni? Báwo lẹ fẹ́ sí? Ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ yẹ́yẹ́yẹ́. Ẹ follow wa, ẹ like page wa, ẹ refer customers wa. A wà ń lé, a máa take care yín bẹ́ẹ̀ ṣe fẹ́. Bye bye o, from 22nd of this month, September, di 23rd of October, a máa parí promo wa. A ní promo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí gold wa, ẹ máa jàǹfààní ẹ̀. Lórí àwọn aṣọ wa, tẹ́ bá rẹyọ kan, ìkejì ẹ̀ half price lẹ máa san. Ẹ pè wá. Kí lẹ́yìn dúró dè? Mo ń retí.
Èèyàn ẹ bẹ́ẹ̀ ṣe fọwọ́ èèyàn sínú ìnira. Ẹ wo bẹ́ẹ̀ fọwọ́ èèyàn sínú ìnira. Ẹ wo bí ìlú ṣe rí títì lélẹ̀. Ẹ jẹ́ kí n fà yín lọ sókè, mummy. Ẹ wọlé, ẹ wọlé, ẹ lọ ṣu ẹsẹ̀ yín, mummy. Ẹ má bọ̀. Ẹ kí n fà yín lọ́wọ́ sókè, mummy. Ẹ wọlé, ẹ wo dò láyìn ṣodò. Ẹ wo àwọn èèyàn, ẹ wo àwọn èèyàn. Bàbá Ọbásanjọ́, ìlú yìí ni o má ní àmì la sọ ẹlẹ́ àǹfààní náà sí yìí. Ẹ rántí pé ẹ kú lọ́jọ́ kan. Governor Ajímọ̀bí dà, Ajímọ̀bí dà, tòun tó wẹ̀? Búrújì Kàṣàmùdà, tòun tó wẹ̀? Ẹ wọ ọ̀nà, ẹ wò, ẹ wò, ẹ wò bẹ́ẹ̀, ẹ wò bẹ́ẹ̀ ṣe gbogbo èèyàn. Ẹ wọ ọ̀nà, ẹ wò nǹkan, ẹ wò gbogbo nǹkan, ẹ wò gbọ́ àwọn èèyàn. Táyà onítáyà ló fọ́ yìí. Táyà onítáyà, ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé ọlọ́rọ̀ ajé ló fọ́ yìí. Ọrọ̀ ajé ọlọ́rọ̀ ajé ló fọ́ yìí. Bàbá Ọbásanjọ́, ẹ wà ń bẹ̀. Tinubu, ẹ wà ń bẹ̀. Kí ló kọ governor tìsín iná mi tiẹ̀ mọ yẹn rí? Ìwọ náà dẹ̀ wà ń bẹ̀, ó sì bímọ. Ẹ wo nǹkan, ẹ wo èèyàn. Ẹ rántí pé ẹni tí èèyàn kan ò lè mú, Ọlọ́run lè mú o. Ẹ rántí pé Ọlọ́run lè mú. Gbogbo ẹ̀yin alágbára Nàìjíríà náà, gbogbo ẹ̀yin àfáà, ẹ̀yin àfáà tẹ́yin náà sọ pé ẹ ní nǹkan. Ṣe bí àsìkò tó yẹ kọ́wọn èèyàn kí wọ́n jọ lọ́wọ́n èèyàn lélẹ́yìí. Ẹ wọ̀ náà, ẹ wo nǹkan. Ṣebí nǹkan tó yẹ ká ẹ wá ń sọ pé Sunday Igboho ò dá. Gbogbo ẹni bá ṣe bó bá sọ pé Sunday Igboho ò dá, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Gbogbo ẹ̀dá tó bá bú Sunday Igboho, tó sọ pé Sunday Igboho ò dá, ayé ẹ̀ máa bàjẹ́ ni, kò ní nọ́la. Gbogbo ẹ̀yin president, ẹ̀yin governor yẹn, ẹ̀ lè lọ́la o, àtúbọ̀tán yín ò lè da. Bàbá Ọbásanjọ́, ẹ wọ̀ ọ̀nà. Bá Gani Adams, Gani Adams, bàbá wa Gani Adams, ìwọ náà, ẹ̀yin náà ọ sọ pé ọ̀rẹ́ àná, bóyá ọ̀rẹ́ àná, ṣé ààrẹ àná ni àbí ọ̀rẹ́ àná?
Ṣé Gani Adams jẹ́ governor tó máa ṣọ̀nà ni?
Ṣé Gani Adams ló máa commission ọ̀nà federal road ni?
Títì ni o, ẹ wo títì express, ẹ wo títì, títì. Ẹ bá mi share, ẹ share kó kàn ogun wọn lára. Ẹ share kó kàn ogun wọn lára.
Dàpọ̀ Abíọ́dún, see your road. Dàpọ̀ Abíọ́dún, see your road.
Ó ṣe fẹ́mi ara ẹ̀ ní o.
Dàpọ̀ Abíọ́dún ló yẹ kẹ́ máa pariwo. Kẹ́ ẹ wá orúkọ local government chairman tó wà ní àgbègbè yẹn. Kẹ́ ẹ wá honourable area yẹn. Dàpọ̀ Abíọ́dún, you are the number one citizen in Ogun State. Look at your road. Look at how people are suffering.
Ah, gbogbo ẹ̀yin governors, gbogbo nǹkan tẹ́ ẹ kó jọ, ẹ rántí pé ọjọ́ kan náà, àwọn tí ẹ lè shake, àwọn tẹ́ ẹ lè dìmú, gbogbo àwọn tí ẹ lè shake, tẹ́ ẹ lè jókòó tì, àwọn ni wọ́n padà gbókùú yín o. Ẹ̀yin gbàgbé ọjọ́ yẹn ni. Ẹ gbàgbé ọjọ́ tí olówó ẹgbẹ́ yín ò ní lè gbé yín. Ẹ̀yin gbàgbé ọjọ́ tí ọlọ́lá ẹgbẹ́ yín ò ní lè gbé yín. Ẹ̀yin gbàgbé gbogbo àwọn tẹ́ ẹ jọ ń jókòó
Dàpọ̀ Abíọ́dún, ẹ wo ọ̀nà, ẹ wo, look at what people are going through. Dàpọ̀ Abíọ́dún, ọ̀nà yìí rèé o, ní Sango ni o, ní toll gate ní Sango. Ọkùnrin tó ṣe fídíò gan kò mention area name yẹn. Ó ṣe fídíò tó tó yìí, ó dárúkọ agbègbè yẹn.
Ẹ jẹ́ ká sọ tòótọ́ ọ̀rọ̀, ká sọ tòótọ́ ọ̀rọ̀ fún yín, òtítọ́. Ẹ bá mi ṣí ẹ̀ kó kàn wọ́n lára mọ́ni amílà sọ́ọ̀lì.
This is Sango toll gate ní Sango.
Sọ́ni Àbáṣàdà, Àbáṣàdà tóun tọ́lẹ̀ àti gbogbo nǹkan tó kó jọ.
Ní Sango, òun ni o. Ọ̀nà tó lọ Abẹ́òkúta, tó lọ Ọ̀tà, tó lọ sí gbogbo ẹ̀. This is Sango toll gate, before toll gate.
Òun náà ti lọ tòun tọ́lẹ̀. Kí ló kọ governor Ajímọ̀bí? Ajímọ̀bí náà dà? Kí ló kọ governor Ajímọ̀bí? Ajímọ̀bí náà dà? Òun náà ti lọ tòun tọ́lẹ̀. Bàbá wa Tinubu, ẹ rántí pé inú ó dìtàn lọ́jọ́ kan. Tinubu wàá dìtàn lọ́jọ́ kan. Bí n bá fẹ́ bọ́ lọ́wọ́ bá sọ̀rọ̀, mò ń lórúkọ mọ́ lọ́run lọ́wọ́ ni, mò ń lórúkọ mọ́ lọ́run lórí ni. Tinubu ó dìtàn lọ́jọ́ kan. Ọbásanjọ́ ó dìtàn lọ́jọ́ kan.
Ṣé Tinubu ló máa wá ṣọ̀nà lógùn State ni?
Governor tó wà ń bẹ̀, kí ló
Ṣóhun ni governor tẹ́ ẹ dìbò fún ni?
Dàpọ̀ Abíọ́dún. Dàpọ̀.
Can you imagine? You don't even know the name of the governor of that state. You are shouting Tinubu. The person that you are supposed to know the name and shout, you don't even know. Imagine.
Ẹ̀ ń nà wọ̀nyẹn lára ni. Ẹ sọ pé ẹ̀ ń jẹ governor.
O ò dárúkọ area ibẹ̀ yẹn, o ò pariwo orúkọ governor area yẹn, o ń pariwo Tinubu, o ń pariwo Ọbásanjọ́ tó exist, o ń pariwo Gani Adams. Ṣé Gani Adams ló máa wá commission ọ̀nà lógùn State? Ṣé Gani Adams ló máa wá ṣọ̀nà ní Sango ni?
Ẹ̀yin gbàgbé pé àwọn àtọmọ yín ní ó kù tí ẹ̀yin bá lọ tán. Bàbá Ọbásanjọ́, ẹ wọ ọ̀nà.
That video is a very significant video. Video tó ní agbára. Let me speak Yorùbá because fẹ̀kàntẹ́lẹ̀ Yorùbá lẹni tó ṣe fídíò sọ. Sorry to the non-speaking Yorùbá in the house. Nígbà tí èèyàn ṣe fídíò tó jẹ́ wípé tó important to that extent, tó wá bẹ̀rẹ̀ sí ní máa pariwo Tinubu o, Ọbásanjọ́ o, Tinubu o, tó bẹ̀rẹ̀ sí ní máa pariwo the number one, please, is Tinubu the number one citizen in Ogun State? Ṣé Tinubu ló fẹ́ wá ṣe ọ̀nà ní Ogun State? Ṣé òun ni governor Ogun State tẹ́ ẹ dìbò fún? Ẹ jọ̀ọ́, ṣé tí Tinubu bá jí ní ọ̀la, is it, I'm not speaking for Tinubu, but I just want us to understand something tó jẹ́ pé gbogbo wa kàn focus attention to be. I am not part of the people. I have nothing against Tinubu. I am not his fan, nor am I his enemy, àbí nor is he my enemy, okay? Ṣùgbọ́n I am not part of the people that just believe or that thinks Tinubu is the problem of the whole entire Yoruba clown also, all together. How can one person be the problem of over millions and millions of people? Báwo ni èèyàn kan ṣe péré ṣe fẹ́ jẹ́ ìṣòro wa? So èmi ò sí lára àwọn tó rò pé bí gbogbo ìṣòro tá a ní báyìí, Tinubu náà ni ìṣòro wa. Èmi ò kò tó kò possible kó jẹ́ èèyàn kan ní ìṣòro gbogbo wa. Báwo ni ẹ ṣe máa ṣe? Ṣé Tinubu ni governor ni? Àti ẹ̀sìgbọ́n tí bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ is not even the current governor in Ogun State. He was a one time or two time president of Nigeria. Tá a dẹ̀ ti tẹ̀ sí lójú wípé ó jẹ́ president fún ọmọ how many years, kò rí nǹkan kan ṣe. Ìlú tó ti wá gan, ẹwọ̀nà burúkú yẹn kò tún ṣe. Àtẹ̀ àti ṣe kí ni àti pààyàn tì sẹ́gbẹ̀ẹ́ kan. There is no need pé a fẹ́ máa rojọ́ lórí ọ̀rọ̀ ẹ̀.
Torí ìgbà ẹ̀ tí wá, ó ti lọ, adẹ̀ ti gbàgbé ẹ̀. Ẹ̀ mọ̀ kéèyàn gbàgbé èèyàn pé èèyàn exist. Ṣùgbọ́n you started shouting Tinubu o, Sunday. Like, I'm not getting it. Is if Tinubu wake up tomorrow, is he the one that will resume at the state office? Is he holding any political position? I'm asking. Is Tinubu the governor in Ogun State? Is he the speaker of Ogun State? Is he the honorable? Abi is he the local government chairman? Is he inside the Senate in Ogun State? Ṣé òun ló máa wá ṣe? Is Tinubu the one that will come and do the road in Ogun State? That is even a federal road. But then for those people that are saying, Dapo Abiodun tried, ṣebí that is a federal road. That road being federal, the one he did in kí ló ti ń pè, ṣé Sango, I mean, ṣé Ṣàgámù ni àbí kí ló ti ń pè ọ̀nà yẹn? The one he did, is that one not also a federal road? But he did it. Why is he not doing this one? Ẹni tó yẹ kẹ́ máa pariwo, àwọn governor tí a dìbò fún, tí wọ́n ń gba salary, they are working for us. Those are the ones that we supposed to be calling upon, not calling upon ọba ìlú kan àbí ìṣòro kinní kan àbí Tinubu níbì kan àbí. No, we have senators tí wọ́n wà currently in office, tí wọ́n ń gba salary. Those are the ones tó yẹ ká máa pariwo. Those are the leaders tó yẹ ká máa pariwo. They are the one occupying the position. Calling or shouting the godfather is not the solution. Ẹni tí a bá ní problem ní kó lọ mọ bó ṣe fẹ́ lọ sunkún bá godfather. Ẹni yẹn gangan òun la máa fa ìdí ẹ̀. Tí mo ṣe máa ń sọ fún àwọn tèkó, Sanwó-Olú ló yẹ kẹ́ máa drag. Sanwó-Olú ló máa, instead of dragging the godfather, Sanwó-Olú gangan lẹ máa drag. Sanwó-Olú òun ló máa mọ bó ṣe fẹ́ lọ bá godfather ẹ̀, bóyá òun bóyá godfather ló máa pàṣẹ. Dragging the godfather is not the solution. The godfather, if he's not going to answer, he has every right not to answer, because òun kọ́ ló wà lọ́fíìsì, òun kọ́ ló ń dìbò fún, òun kọ́ ló ń gba salary every month. Ó lè máa jẹ́ òun ló ń pàṣẹ fún ẹni tó ń gba salary every month tó bọ̀ tí yín òkun àwa. Ẹni tó wà níbẹ̀ tí wọ́n dìbò fún, tó máa jí láàárọ̀ ọ̀la, tó máa lọ resume sí ọ́fíìsì ní State House yẹn, òun la bá lọ́rọ̀. Òun ló máa wá wọ from his own time. Gbà tá a bá fún okùn mọ́rùn ẹ̀ dáadáa lámọ bó ṣe máa lọ pariwo mọ́ godfather ẹ̀. But we are always, always overlooking that one and start attacking and start dragging people that are not supposed to be even dragged. The ones that are going to office tomorrow, that are collecting salary. Ṣé kò sí governor ni? Don't we have governor? And the governor of each state is the number one citizen of that state. Dàpọ̀ Abiodun ló yẹ kẹ́ ẹ pariwo. Tinubu is not the governor in Ogun State. He's not the local government chairman over there. He's not in the Senate over there. He's not an honorable. He's not occupying any political position or any government of office work in Ogun State. Ó ṣe fídíò tó lágbára tó tó yẹn, Tinubu ló bẹ̀rẹ̀ sí ní pariwo ń bẹ̀. Ó bẹ̀rẹ̀ kí ẹjọ́, kí ló tún kan ti Sunday Igboho nínú yẹn? What, like, kí ló tún kan ti Sunday Igboho? O máa pariwo local government chairman tó wà lágbègbè ibi tọ́nà yẹn wà. O máa pariwo governor tó wà ní state tíbi tí ọ̀nà yẹn wà. O máa pariwo honourable tó wà ní àgbègbè ibẹ̀ yẹn. Those are the ones that are supposed to be mentioning, dragging out, not shouting one Tinubu somewhere, one Sanwó-Olú àbí one kí ló ti ń pè, Ọbásanjọ́ tó jẹ́ pé ìgbà ti gbàgbé wọn. Not to be mentioning Sunday Igboho, ibi tọ́mọ ọlọ́mọ wà. Kí ló tún kan ti Sunday Igboho nínú ẹ̀? Kí ló tún kan ti Sunday Igboho? Dàpọ̀ Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún, look at the road, look at that road. Ọ̀nà yẹn gan ó ń gbéyàn mì, ó títí wà dúró dáadáa, á swallow ẹ. Ọ̀nà tó ń gbé mọ́tò mì, ọ̀nà tó jẹ́ pé ò gbọ́dọ̀ ṣèṣì gbé mọ́tò débẹ̀ yẹn, ó máa ya apá mọ́tò yẹn, máa ya jákàjáká ni. By the way, ṣe gbọ́ nǹkan tí bàbá Aláàfin sọ? Tó bá jẹ́ bàá mi nífẹ̀ẹ́ ní ìsinyìí, mo ṣọ̀pọ̀ gbogbo ẹ̀yin agitators yẹn àbẹ́yìn èèyàn tí máa bẹ̀rẹ̀ sí ní máa kéyìn ìbò. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí bàbá Aláàfin sọ? Bàbá Aláàfin even today chose Gbajabiamila to be the Bá Amòfin of Yorùbá land. I'm sure mo mi ò mọ̀ bẹ́ẹ̀ ti gbọ́. Sunday Igboho wà níbi tí Sunday Igboho wà. Láti ìgbà tí Sunday Igboho ti wà níbi tó wà yẹn, ọ̀ láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní ilé ẹ̀ yẹn, bàbá Aláàfin ò tí ì sọ kó. Bàbá Aláàfin ti ṣe kí ni? Wọn ò sọ kó, kò sí ìgbésẹ̀ kankan.
The same Sunday Igboho tó gbé bàbá Aláàfin sórí, eh? The same Sunday Igboho tó gbé bàbá sí orí, bí bàbá ṣe tó lọ́wọ́ Sunday Igboho, ó ya èmi ní ẹnu. Bàbá Aláàfin ò tí ì rí nǹkan kan ṣe àbí sọ lórí ọ̀rọ̀ Sunday. Bàbá kò ń ṣàjáyé lọ́n tí wọn. Bàbá ti sọ pé wọ́n Nàìjíríà làwọn wà, kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation, òun ò fọwọ́ sí. Ní the same man that is like a role model, someone that Sunday Igboho is looking up to. Bàbá pẹ̀lú àwọn tí Sunday wò tí wọ́n fi ṣẹ̀ṣẹ̀ sọ àbí ṣe ọ̀rọ̀ sọ sí Ọọ̀ni lọ́jọ́ kìíní àná. Ṣùgbọ́n ìyẹn àti sẹ́tù yìí, ó ti lọ, ó ti lọ. Ṣùgbọ́n reference náà máa débẹ̀, kò sí ká má reference ẹ̀ once in a while. He was. Now look at Sunday Igboho today, look at Baba Aláàfin. Ipe gbogbo àgbà kọ́kọ́ ò lè dá sí ọ̀rọ̀ Sunday Igboho, kò ń ṣe bí ti Baba Aláàfin. Ǹjẹ́ ó máa wá pọ̀jù tá a bá sọ wípé Baba Aláàfin gan ó pẹ̀lú ọ̀ kó jẹ́ pé àwọn gan nígbì lẹ́yìn ọgbà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Sunday Igboho? Don't be funny, like ká má find it pé tó bá turn out to be truth pé àwọn gangan gangan ni the main kí ló ti ń pè, the main organizer gangan gangan or the main partaker. Tá a bá rò bẹ́ẹ̀, àjáyọ pátá bá rò bẹ́ẹ̀, allegedly ni o. But if we think that, because Yorùbá máa ń ronú, àárò lọ, àárò lọ sẹ́yìn, àárò ní every corner. Tá a bá rò bẹ́ẹ̀ náà, àti ìjayò pa. Tá a bá rò bẹ́ẹ̀, torí ìhùwàsí wọn òun ni ló máa jẹ́ ká rò bẹ́ẹ̀.